Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni a máa ní èèyàn kan, ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ ọ̀rẹ́, tó jẹ́ pé a máa ń ṣoore fún, tó jẹ́ pé wọn ò fẹ́ràn oore tá à ń ṣe fún wọn. Wọ́n máa gbà o, but they dislike it. Reason why? Because they see you as a threat, they see you as a rival, or they see you as a competition. Then nígbà míì, too nice nígbà míì is not good. Because sometimes àwọn èèyàn tíyàn máa ń wà too nice fún, tíyàn ń ṣàánú, bóyá owó ni o, bóyá aṣọ ni o, wọ́n máa ń feel pé èèyàn show off ni, or kó máa feel bẹ́ẹ̀ pé èèyàn make wọn look bad, or kó máa rò pé èèyàn ní ulterior motive tíyàn fi ń ṣe. Nítorí náà, Ọlọ́run má jẹ́ ká ṣi oore ṣe. A lot of people tá máa ń ṣàánú, tá máa ń fún ní nǹkan, wọ́n máa gbà lọ́wọ́ wa, ṣùgbọ́n wọn ò fẹ́ràn bá ṣe ń fún wọn ní nǹkan yẹn. They wish kó jẹ́ pé àwọn ló ń fún yàn ní nǹkan. And a lot of them tó jẹ́ pé wọ́n wà ní position tíyàn ní, kì í ṣe pé olúwa ẹ̀ ní púpọ̀ o, but èèyàn máa ń rántí pé ojú ló ń rojú ṣàánú. Wọn ò ní ṣe. And kàkà kí wọ́n fi ẹ̀mí ìmoore hàn fún onítọ̀hún. Sometimes tó bá ṣe nǹkan fún wọn, ìwọ ló tún máa pè wọ́n pé ṣé wọ́n rí nǹkan yẹn, because inú wọn ò dùn bó ṣe ń fún wọn ní nǹkan. Wọ́n wish kó jẹ́ pé àwọn ni àwọn wà ní position yẹn láti máa fún yàn ní nǹkan. Ọlọ́run ọba kó má jẹ́ ká ṣi oore ṣe. Then nígbà míì, ká má tiẹ̀ wo àwọn tá à ń fún ní nǹkan, tá à ń ṣoore fún, because ẹlòmíì wọn ò deserve ẹ̀. Because tí role yẹn bá wà reversed, wọn ò ní ṣe fún yàn. Ṣùgbọ́n èèyàn ò lè dájú àwọn èèyàn náà nígbà míì, because èèyàn ò lè rí kí ebi máa pààyàn kí èèyàn má lè fún wọn lówó oúnjẹ. But a lot of times tí wọ́n bá fún àwọn ẹlòmíì ní owó, inú wọn ò dùn sí, because wọ́n wish kó jẹ́ pé àwọn ló ń ṣe. Therefore, ẹ jẹ́ ká ṣóore ṣe. Ẹ má jẹ́ kí aṣoore tó máa dá wàhálà sí wa lọ́rùn. Ká má ṣe oore ṣe. Èèyàn ò sọ pé kí èèyàn má ṣe nǹkan fún èèyàn o, ṣùgbọ́n too nice nígbà míì is not good. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Kí Ọlọ́run ọba kó dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní ṣoore ṣe. Peace out. Ire o.